Kògókògó là á gbóhùn agogo, dùgbẹ̀dùgbẹ̀ là á gbóhùn àjà. Ṣíọ̀ ọkùnrin lásán lásán abìrúndì. Bọ̀dá ìyàwó yín fọwọ́ ra yín lẹ́yìn ẹ̀ lè takútú. Ṣíọ̀ àbí ká máa mọ̀ gógóró ká á mọ̀ gógóró mọ́, á mọ̀ gógóró mọ́ bá bí o. Yóò mú sọkúrọ̀ mọ́, yóò mú fònàfẹ̀rẹ̀ mọ́ bá bí. Yá kọ́ra wa lọ́gbọ̀n Yorùbá. Ṣíọ̀ ògógóró tó mú tó ògógóró ká ní jẹ́ nǹkan ọmọkùnrin ọ̀ta kútú o. Tí ìsan ara ọkùnrin tó bá ti dẹnu kọlẹ̀ tàbí tí àti karabọ infection kan tó lágbára ju nǹkan ọmọkùnrin rẹ lọ, ó dandan kó dẹnu kọlẹ̀. Àbọ̀ ń jẹjẹ kújẹ, à ń jẹjẹ kújẹ báyìí jẹ́ akọ́ra wa lẹ́kọ̀ọ́. Ẹ̀yin ọkùnrin ni mo wí o. Ẹ wọ àwòrán yìí dáadáa, àwòrán tẹ lójú fídíò yìí, òun làwọn bàbá wa ń pè ní ajàrẹ̀rẹ̀, èso ajàrẹ̀rẹ̀. Ṣé rí èso yìí? Oríṣi méjì ní ti Yorùbá rẹ̀ ń bẹ, tẹ̀gbá ń bẹ. Eléyìí ni wọ́n ń pè ní ajàrẹ̀rẹ̀ òyìnbó, táwọn bàbá wa tún pè ní àsùnwọ̀n òyìnbó, òun kan náà níjẹ́ bẹ́ẹ̀. Ẹ wá bá mi tọ́jú ẹ̀gẹ́, ẹ̀gẹ́ tá a máa fi gúnyán, òun náà ní jẹ́ pákí, cassava, orógbó gbígbẹ lọ́pọ̀lọpọ̀, ọ̀gẹ̀dẹ̀ dúdú tó ti gbó, ẹ bá mi tọ́jú rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ kanáfùrù, ọ̀pọ̀lọpọ̀ yèrè, egbò igi obì, ọyẹ ẹgún gbogbo ọ̀pọ̀ ká ẹ̀sa ẹgún ẹ̀sa ẹgún ẹ̀sa ẹ̀mẹ́ mọ̀gí gbóná, ó rí bó ṣe máa rún yàwó ẹ. Ẹlòmíín bẹ tọ́yẹ pé tí nǹkan ọmọkùnrin rẹ̀ bá jí lọ́sẹ̀ yìí, ó tún dẹ̀sẹ̀ tí ń bọ̀ kó tó tún gbẹ́nu púkẹ́púkẹ́. Ẹ̀tọ́ ni kò jí làárọ̀ kí nǹkan ọmọkùnrin rẹ̀ kó sọ pé baálé mi káàárọ̀, kó gbẹ́nu ókè. Tó bá gbẹ́nu ókè ní ìwọ́gẹ́ ó dùn pé ha, ìyàwó mi rógo lónìí. Kódà kọkùnrin ọmọ lè takutu, ọkùnrin máa takutu nínú ìyàwó rẹ̀ bí máa dùn. Tọ́ba arábìnrin tó lóun ò lè kó lé ọkọ òun, ọkọ rẹ̀ ń gbági mọ́lù dáadáa ní wọ́n ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ́n o. Ẹ bá ń pín ká, ẹ bá ń pín, ẹ pín, ẹ pín, ẹ pín níwọ̀n yọ ọ́ pọ̀ o. Mo fún yín pé o, mo fún yín pé o. Gba nọ́mbà yìí mọ́dọ̀ ìtọ́jú ewé àtegbò lélẹ́dùn àlógbélúpọ̀ ọ̀nà máa ẹ̀ dáre kalẹ̀ fún wọ́n tó fẹ́ tọ́jú ara rẹ̀ láyé. Bóyá o ti ń wojú Olúwa fún ọmọ bíbí lọ́jọ́ tó ti pẹ́, oògùn ọmọ òsì, oògùn àrùn lọ́wà. Kàsílùkùmọ̀nà ọmọ Àyẹ́dàrè àbọ̀bọ̀ bẹ̀rẹ̀ nípa ìrìn àjò ayé rẹ̀, kàsílùkùmọ̀nà ọmọ Àyẹ́dàrè. Àníṣe mi ìta ń ṣe o, àgbẹ̀ oníṣẹ́ mi ti ń ṣe lẹ́yìn kọ́ dáko. Ọ̀yá gba nọ́mbà yìí mọ́dọ̀ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Bí ìyàwó rẹ̀ bá wùnú kùndù tó wùnú kùndù, kíní tí ń bẹ ọ̀pá tí ń bẹ lábẹ́rẹ́ fi tún ká fún bẹ́ẹ̀ ni mo fún ọ. Gba nọ́mbà yìí mọ́dọ̀ +2348032983298. Ọ̀wọ́ dáadáa, +2348032983298, òun ni WhatsApp nọ́mbà mi. Ẹ gba nọ́mbà orílẹ̀-èdè Benin, +2290154651928. Ọ̀wọ́ dáadáa, +2290154651928. Bí àwọn Èkìtì bá jí láàárọ̀, wọn á ní sí àlà ni. Ẹ̀tọ́ ni kí nǹkan ọmọkùnrin rẹ̀ ó jí láàárọ̀ kó sẹ́nu gbẹ́mú gbẹ́mú gbẹ́mú. Oògùn rẹ̀ mọ̀ fún ọ yìí o, oògùn ọmọ òṣègùn àrùn lọ́wọ́ ẹ̀yin náà ṣe é gbé kalẹ̀. Wọn táwọn bàbá wa ṣe sílé látàyé àtijọ́ táwọn ìyàwó ìpẹ́lẹ́ ọ̀dẹ̀ wọn ni bó ṣe jẹ́ nu o. Á dára fún wa o, ayẹ wa o, ayẹ wa o. Tí wọn ò ní sọ̀rọ̀ ṣe gbogbo ní gúrùpù tẹ́ bá wà, ẹ máa pín síbẹ̀, ẹ máa pín síbẹ̀, ẹ máa pín síbẹ̀. Á dára fún wa, kò ní dàlẹ́ mọ́ wa lọ́wọ́. Ire o, ire o, ire kàbìtì.